Ti akéde àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, mo ti rí àáfàá kan tó máa sọ nǹkan márùn tí ànábì ṣe fún mankind. But kí tó bẹ̀rẹ̀ sí máa play video wọn, a gbọ́dọ̀ kọ́ mọ ìtumọ̀ mankind. Ìtumọ̀ mankind ni wípé kò kọ ẹ̀yà kankan sílẹ̀. O ò bá jẹ́ Ìgbò ni, o ò bá jẹ́ Haúsá, nǹkan tí ànábì ṣe tó jẹ́jẹ́ wípé ó take effect nínú gbogbo ayé everybody tó wà láyé, o ò bá jẹ́ aláwọ̀ dúdú ni o, o ò bá jẹ́ aláwọ̀ funfun ni o, ìtumọ̀ mankind nìyẹn. Ó yá, ẹ jẹ́ wá lọ sínú fídíò brother yìí. Brother, ẹ bẹ̀rẹ̀ sí ni máa list ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí n máa fún yín lésì. Ó yá.
Tell us five good things Prophet Muhammad brought to mankind. Imagine we call someone a prophet of Allah and you are requesting for five good things. I am really disappointed in you guys. I was expecting you to request for 50 good things.
Ẹ̀yin tí akéde, ẹ má bínú pé mo rẹ́rìn wọlé. Intro brother wa yìí, òun ló pa mí lẹ́rìn. Wọ́n ní a ò bá request fún 50 instead of five. Wọ́n á rántí wípé wọ́n ti ń request fún five yìí for like 2 months ago. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe fídíò lénìí. Ẹ wá máa imagine pé kó wá request bíi 20, ó máa take yín bíi 20 years kẹ́ tó lè jáde. Five lọ béèrè lọ́wọ́ yín, lẹ lọ bí orí tó ṣọ́ngi, ẹ ṣẹ̀ wá ń jáde, wá sọ pé ó yẹ kó béèrè 50. Ah ah, brother, ẹ̀rí ẹ̀ gbé sí dèdè làkàyè. Márùn lọ́ọ́ sì béèrè lọ́wọ́ yín, ó take yín fún 3 months kẹ́ tó wá ṣe fídíò lé lórí. Àwọn àáfàá míì gan ti sọ̀rọ̀ tọ́tẹ̀ ti gbà àtẹ̀ ti kúrò lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wá ń bùtù ń sìn. Ṣé kò ṣe pé ní Trojan virus ṣá? Ó yẹ ẹjọ ẹ ti sọ nǹkan tí ànábì ṣe. Ó yẹ ẹjẹ máa gbọ́.
First of all, before you can recognize the good things Prophet Muhammad has done to the mankind, then you have to become a Muslim. Because the moment you become a Muslim, then you start to learn about Prophet Muhammad.
Pẹ̀lú ọ̀rọ̀ tí brother wa ìsọ̀n bí wọ́n ṣùtì àwọn lẹ́sẹ̀ wọn ò mọ̀ ẹni before kí wọ́n tó lè mọ iṣẹ́ tí ànábì ṣe fún mankind, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Á jẹ́ wípé Ọlọ́run ànábì kò rán ànábì sí gbogbo àgbáyé, èyí mùsùlùmí nìkan ni. Bọ́n mo rántí nǹkan márùn-ún tí ànábì ṣe fún mankind là ń béèrè. A béèrè pé kí ló ṣe fẹ́yìn mùsùlùmí. Brother, ẹ tún gbé yẹn sí dèdè làkàyè, nítorí àìmọye lòmíì tó wà láyè tó ń ṣe mùsùlùmí, ó yẹ kó lè benefit lára oore ọ̀fẹ́ tí Allah fún ànábì láì má jẹ́ mùsùlùmí. Àwọn kan wà ní ibì kan ní island kan ní India tó ń pè ní Sentinelese tó tẹ̀ tí rí modern civilization. Brother, ẹ tún gbé ẹ sí dèdè làkàyè. Ẹ jẹ́ tó wá sọ fún yín, àìmọye àwọn èèyàn tó ti ṣe nǹkan fún mankind tó hàn sọ wípé ó dìgbà tẹ bá jẹ́ ọmọlẹ́yìn tiwọn o before kẹ́ tó lè benefit o. Àwọn bíi Michael Faraday, àwọn bíi Albert Einstein, àwọn yẹn wọ́n ṣe nǹkan fún mankind láì jẹ́ followers wọn. Àwọn yẹn làwọn á sọ. Ìbéèrè táwọn á béèrè lọ́wọ́ yín nìyẹn pé kí ni ànábì ṣe fún mankind? A sọ wípé kí ni ànábì ṣe fún mùsùlùmí. Brother, ẹ tún gbé ọ̀rọ̀ yẹn tó bá yé yín, ẹ rewind ẹ̀ kẹ́ tún gbọ́ ọ̀rọ̀ takéde sọ.
Now, I will give you just five as you mentioned. Number one, Prophet Muhammad sallallahu alaihi wasallam commanded we that are men not to put on gold, either it's a gold wristwatch or a gold chain, whatsoever it may be. Men should not put on gold.
Ṣe máa rí point àkọ́kọ́ tí brother wa kọ́kọ́ give? Wọ́n ní wíwọ chain sọ́rùn, ànábì sọ wípé kò dáa. Ṣe rí àwọn benefit yìí, èmi ò rí bíi pé benefit ni o. Ẹ̀yin tẹ́ túmọ̀ jù wá lọ, ẹ tún lè bá a dá sí lọ́ndà comment section o. Àwọn baba ńlá tiwa, wọn sábà máa ń wọ, wọn tiẹ̀ wọ gold. Àwọn ìlẹ̀kẹ̀ iyùn làwọn baba ńlá wa máa ń wọ̀. Gold báyìí bí wọ́n máa fi ń mọ̀ nǹkan ni wọ́n ń wọ̀ sọ́rùn. Ọ̀làjú ló wá dé lọ́bẹ̀ tí ní wọ̀ sọ́rùn. Ìgbà olè ẹ̀ sì dé. Àìmọye ilẹ̀ bòmíì tó jẹ́ pé wọ́n ò tiẹ̀ mú nǹkan kan míì sọ́rùn, àwọn ìpele ajá, àwọn kìnìún ajá, àìmọye tó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tọ́hàn tí ṣèbíyàn tó bá jẹun kánú kọ́ ló wọ gold sẹ́wọ̀n. So ànábì ń sìn gold, àwọn tó lówó lọ́wọ́ ni ànábì bá wí bẹ́ẹ̀ yẹn, torí bí gold náà ṣe wà ń sè, kò ń ṣe ọrùn everybody máa ti bá gold. Àwọn tó lówó lọ́wọ́ ni ànábì ń bá wí. Àbí kí lẹ́yìn tí láti sọ fún wa báyìí? Nítorí tálíkà ò lè, ṣé tálíkà ló fẹ́ lọ máa ra 18 karat gold? Ẹ́ à ń sọ̀kọ tí ànábì ṣe tó làmìlàaka, tó yẹ kó máa fẹ́ ti olówó, tálíkà ní o, bọ̀rọ̀kì ní ìlú ní o, ò bá jẹ́ pupa, ò bá jẹ́ dúdú, ẹ̀ sọ pé ọ ní kó máa wọ gold. Ṣé gbogbo èèyàn ló ra gold sọ́rùn ni? Ṣé ẹ̀rọ ọ̀rùn mẹ́rí gold ń bẹ̀? Ẹ jẹ́ tún gbọ́ nǹkan míì, ẹ jẹ́ tún gbọ́ apá kejì.
Now, number two, the Prophet commanded women to cover up their body.
Ẹ wá gbà mí, ṣé ara nǹkan tí ànábì tún ṣe fún mankind lélẹ̀? Brother wa tó ń sọ̀rọ̀, ṣé lágboolé ìwòwò làwọn obìnrin yín ń rìn tẹ́lẹ̀ kí ànábì tó dé?
So nígbà ayé, ìgbà ayé àwọn màmá tó bí wa, èmi àti àwọn màmá wa, àwọn ẹ̀ ń ṣí gbogbo ara lẹ̀, wọ́n ń ṣọ́yàn lẹ̀, wọ́n ń ṣí gbogbo ẹ̀ lẹ̀. Ẹ máa sọ̀rọ̀ bíi pé àti ẹ̀ ní culture ńlẹ̀ Yorùbá. Báwo lè ń sọ̀rọ̀ báyìí? Ẹ̀ dẹ̀ sọ pé ẹ ní ìran báyìí, ẹ̀ dẹ̀ ní pé ní ẹ mọ ibi tẹ́ ti wá. Ẹ ẹ̀yin mọ women who wear hijab. Òkè àwọn ìyá wa tó ń wọ bùbá àti ìró, kò sí nǹkan tó bora tó bùbá àti àwọn ìyá wa. Ọwọ́ wọn báyìí, ó máa tó yìí, ọwọ́ wọn báyìí, ìró tó máa ró, ó máa dà free ni. Ó ò lè sọ shape wọn láyé, ó ò lè sọ shape wọn láyé. Ṣé ànábì ló tún wá kọ́ yín yẹn lágbolé yín yẹn ní kẹ́ sọ fún wa? Nítorí agbolé tiwa, ànábì ò wá kọ́ wa ní nǹkan tó sọ yẹn. Kò ṣe fún mankind. Ó lè jẹ́ nílẹ̀ wọn bẹ̀, nílẹ̀ Àràbù ló ń wọ̀wọ̀ kúwọ̀, ànábì ẹ̀ṣẹ̀ introduce ẹ̀ bọ̀ ńlẹ̀ tiwa ń bí, àwa ò ní yẹn. Ṣe understand? So tá a bá ń sọ nǹkan mankind, ó gbọ́dọ̀ jẹ́ general, nǹkan tó ń bá gbogbo wa wí. Kò ń ṣe wípé nǹkan tó ń yí àwọn Aráàbù láàkì, ẹ wá máa sọ pé àwa ò ní bí. Ẹ jẹ́ túbọ̀ ẹ̀yìn kẹta.
Number three, the Prophet commanded us that whenever you want to drink water or anything drinkable, then you have to sit down before drinking it.
Ẹ dẹ̀ sọ wípé ẹni mọ̀, ẹ máa tún máa gbọ́ nǹkan kẹta tí ọ̀gbẹ́ni tún sọ báyìí. Ó ní a gbọ́dọ̀ máa wà lórí ìjókòó. So tí bá fẹ́ kọjá títì sí, tí bá fẹ́ mú mi, máa jókòó sáàrin méjì títì, máa kọ́ mú mi. Ẹ gbọ́rọ̀ yìí sí làákàyè. Ṣé bẹ́ẹ̀ ṣe mú mi nìyẹn láàrin èmi àti yín àti Ọlọ́run tó ṣe kẹta wa àti gbogbo èèyàn tó tẹ̀ ń gbọ́ wa, nítorí àwọn èèyàn tó pọ̀ máa wo fídíò yìí? Ṣé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe mú mi nìyẹn? So tẹ́yìn bá wà lọ́fíìsì, ẹ̀ máa kọ́ jókòó sílẹ̀ lábẹ́, máa jókòó sórí àga kẹ́ tó mú mi. Ṣé ẹ̀yin lè ṣe tiyín bẹ́ẹ̀? Ṣé ẹ̀yin lè ṣe tí òkè òkè ká tẹ̀ sọ wípé ànábì sọ bẹ́ẹ̀? Àwọn ọ̀yà tiwa tó máa sọ wípé tá a bá fẹ́ mu omi o, a gbọ́dọ̀ mú lórí bẹ́ẹ̀dì o, a gbọ́dọ̀ mú ní dùbúlẹ̀ o, ká dìde o, ká mu omi o. So àwọn yẹn náà prophet nìyẹn. Nǹkan tó jẹ́ pé ó normal o, má jókòó sẹ́nu ọ̀nà o, má jókòó sẹ́nu ọ̀nà torí kíní ìyá olúwẹ̀ máa kú o. Gbogbo yẹn kàn ń pè èèyàn sí àkíyèsí pé nǹkan yẹn ò dání. Àwa ní nǹkan yẹn tó pọ̀ rẹ tẹ wọn ò dẹ̀ sọ wípé àwọn ṣe fún mankind, fún ilẹ̀ abínibí wa là á ṣe fún. Ẹ Ọlọ́run, ẹ wo ọ̀rọ̀ tẹ́ni yìí sọ yóò rún mi ní, ó rún mi nú. Ẹ mi mo wá regret pé mo bá àwọn kan tán by blood, by Yorùbá.
Akéde, má bínú.
I feel like crying. I feel like crying. Ẹ jẹ́ gbọ́ kẹrin.